Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá ń sọ ń pa oníṣẹ́ Olúwa tó gidi lẹ́ni àmì òróró tó mà sí rí ìtúsílẹ̀ ohun ìwòsàn ìgbé ayé àwa ẹ̀dá dé góńgó. Prophet Emmanuel Ayọ̀délé là ń sọ̀rọ̀ ẹ̀, tọ́pọ̀ ènìyàn mọ̀ sólógun lolúwa, olùdásílẹ̀ Word of Prophetic and Deliverance International Ministry. Ṣé kí n má parọ́, ọba mímọ́ lóníṣẹ́ Olúwa lọ́nà tó pọ̀. Àì kì í fojú panirẹ́, bẹ́ẹ̀ ni kì í kóyán ọmọnìyàn kéré. Bí ti ń bọ̀wọ̀ fọmọdé ní ń bọ̀ láfàgbàlagbà. Ọba mímọ́ ń gbọ́wọ́ wọn ṣe bẹbẹ fọmọ adẹ́rí irun. Ká fàdúrà jagun bógun èṣù wí tí ò sì gbọdọ̀ tún gbérí mọ́. Báàrẹ̀ ni ó fojú kan oníṣẹ́ Olúwa, olúwa rẹ̀ ò jèrè bọ̀. Àjànàkú, nígbà tí mo mọ oníṣẹ́ Olúwa, mo pariwo tò, mo lólúwa o, èé ṣe tó o ti jẹ́ kí n mọrú ènìyàn yìí láti gbà yí wá? Olúwa bá mi sọ̀rọ̀, mo sì gbọ́ nínú ọkàn àyà mi pé ohun gbogbo yé Olúwa. Olúwa ló nígbà àkókò ọmọ ẹ̀dá lọ́wọ́. Olúwa ló ní bó bá ti tákòkò àti sú. Ṣé kí n má parọ́, òfòrò àlà. Ó kárí adásọ bí ẹni jogún bàbá olóríire, kì í fẹ́ ká yanni jẹ, bẹ́ẹ̀ ni kì í fẹ́ kẹ́nikẹ́ni ó fọwọ́ ọlọ́gbọ́mọlàkejì lójú. Bàbá Jeremi ṣetán àti ná gbogbo owó tó ní, ó fẹ́ràn òdodo. Oníṣẹ́ Olúwa tó ta wọ́n yọ ni. Touch no man anointed. Bẹ́ẹ̀ rẹ́nikẹ́ni tó torí ẹ sáré gélé yóò hanra rẹ̀ léèmọ̀. Àìṣe ká má parọ́, oníṣẹ́ Olúwa jura wọn lọ. Prophet Emmanuel Ayọ̀délé kì í pẹ̀gẹ̀ ènìyàn. Orí ìlérí Olúwa ni bàbá dúró lé lórí, ó ráyé wá. Ọkọ Prophetess Mrs Ayọ̀délé Emmanuel, tọkọtaya oníṣẹ́ Olúwa, ológun lolúwa, bẹ́ẹ̀ ni Olúwa ni orúkọ rẹ̀ ń jẹ́. Ọlọ́run ó sọ agbára yín dọ̀tun, bàbá Jẹ́fì, ẹ dákun, ẹ sàmí ẹ̀. Ó kárí adúmáradán, ọmọ tó jọmọ lọ. Bẹ́ẹ̀ nìkan fọmọ wé ọmọ onítọ̀hún lè bínú pàtì èkó kútú ẹ́. Aláàánú mẹ̀kúnnù lẹ́ni tí ń wá lọ síwájú ẹni gbogbo. Sẹ́ni ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Yorùbá Nation ò dáńtọ́. Bàbá náwó náírà bíi kọ́mọ aládé ó lè kúrò nínú ìgbèkùn. 28 of May sálọ́jọ́ bí ọlọ́mọ. Tó bá dọjọ́ yẹn, Àjànàkú akéwì àkì ọbí ológun ẹrú, ológun lolúwa. Mo ní tó bá dọjọ́ 28 oṣù karùn-ún ọdún àwọ̀ yìí, èmi Àjànàkú àkì ọbí ọlọ́gbọ̀n kan ìwọ̀fà. Mẹ̀bí àyájọ́ ọjọ́ yẹn náà làbí ìyá alálùbáríkà tó sọ lọ́kọ̀ rẹ̀ bọ̀ wá sáyé. Ṣé ẹ wá rí i pé ẹnu kò sọ àtòdì ọ̀run sá ló ti bá wọn lógo? Mẹ̀bí ìlú Amẹ́ríkà ló wà níbi tí ti ń fagbára Olúwa Elédùmarè kan ṣèwòsàn fáráyé. Bá ààrẹ ni tó ronú ikú kan sí ọ, olúwa rẹ̀ òkè kònà. Dákun bá mi kíyàwó alálùbáríkà, adéta obìnrin èèyàn yìí. Ó kárí Prophetess Mrs Ayọ̀délé, agbọ́kọ níyì obìnrin kàkà bàjá, ó dára bí egbin. Ọlá Olúwa ní kírìmù màmá tí ń dán. Òkú ìtọ́jú bàbá mi, ẹ̀gbọ́n mi, ènìyàn mi, ológun lolúwa. Ẹ sì kú ìtọ́jú àwọn ọmọ alálùbáríkà, wọn ò ní sánkú mẹ́bí lọ́wọ́. Ń ṣe ni kí su ọmọ jiná fún yín jẹ ní fàìsàn lògbà. Prophet Emmanuel Ayọ̀délé ológun lolúwa, bó o ti ń ṣe sáà ni o máa ṣe lọ. Ẹnìkan ò ní gbin kókò kó wọ́n fi ká òbí láyé ń bí kọ́. Mẹbí kọ́ mò ń ṣe fi mú yẹn gàn láwùjọ lògo gbogbo bímọ-bímọ. Sẹ́ni ó ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ níbi ká fàdúrà ṣẹ́gun èṣù kó wọlé bámúbámú. Níbi ó ti bá wọn lógo dé owó ayé, ẹ má taná wò díẹ̀. Mẹbí kínú ẹbí ó rójú, kí tọkọtaya ó fẹ́ràn ara wọn, kóhun tí ń jẹ́ mọ̀lẹ́bí ó má ṣe dẹ̀rù. Ká fi wàásù Ọlọ́run pèfẹ́ bá a rí lọ́kọ-láyà tó fẹ́ túká, kínú ẹbí ó má ṣe nífàsẹ́yìn. Prophet Emmanuel Ayọ̀délé ológun lolúwa ń ṣe bẹbẹ nílé ayé, ọmọ adarí oorun, aláṣẹ olùdásílẹ̀ Word of Prophetic and Deliverance International Ministry. Ọlọ́run ń lo bàbá fún gbogbo wa pátápátá porogodo mọ́ anointing.
Ológun lolúwa, ológun lolúwa, Olúwa ni.
Ni o, Prophet Emmanuel Ayọ̀délé Ológun lolúwa, bàbá àgbàlagbà gbangba gidigba, afàdúrà jagun, afúnimásakọ, afúnimá screenshot. Iwájú iwájú ńlọpẹ́ ìbìtì ń rí sí, iwájú iwájú lẹ́ẹ̀mọ́ lọ nínú iṣẹ́ Olúwa. Ẹ ò ní ṣiṣẹ́ jẹ́, ẹ ò sì ní túdè wọnú ìdè. Bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe lọ. More anointing in Jesus' name.
Tó oyin ṣetán, oyin lọ́nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.